Ah, ẹ̀yin tẹ́ fẹ́ dómi pọ̀ o. Cha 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 cha. Ẹ̀yin tẹ́ fẹ́ dómi pọ̀. Ah, ẹ̀yin tẹ́ fẹ́ dómi pọ̀, Ọlọ́run má jẹ́ kẹ́ ká mi mọ́ kọ́nà. Bóyá ni máa gbé itan mi ẹyọ kan délé. Ẹlòmíì ti fi ojú, ó ti fi ya gbogbo map òbò mi. Ẹlòmíì ti fi ojú, ó ti dijú mágbárí, ó ti fi ẹnu fa ọmú, ó ti fi ẹnu fa omi ọmú mi gbẹ. Tó bá ní kẹlòmíì ya òbò mi, á lè yá nínú ọpọlọ ẹ̀ láì rí. Wọ́n ti imagine bóbò mi ṣe rí, wọ́n ti imagine bọ́mú mi ṣe rí. Ẹ̀yin tẹ́ fẹ́ dómi pọ̀ o, ẹ pọ̀ o. Àṣé gbogbo bí mo ṣe máa ń ṣe ṣó yẹn, ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń wò pé tí n bá mú ọmọ, ẹ ṣàfẹ́ gba pátá ndì mi, ẹ ṣàfẹ́ mú tojú mi kúrò. Ẹ bá mi gbèrò re o. Ẹ kò fẹ́ mú tojú kúrò lára mi ni, ẹ kò fẹ́ cascos ni o, kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi o. Ẹ bá mi gbèrò re o. Ẹ ṣàánú ìyá mi, ẹ tí ẹ wo tajé mọ́ mi lára. Gbogbo yín ẹ ṣàfẹ́ mark register, ẹ ṣàfẹ́ tọ́ òbò mi wò ṣá. Ẹ bá mi, ẹ nífẹ̀ẹ́ mi o. Káti ẹ̀ ní ẹ fẹ́ fi mí ṣayá ń sìn. Èmi tí irun funfun ti gba gbogbo orí mi. Ẹ èmi tílẹ̀ ilẹ̀ ti rọra ń ṣú díẹ̀ díẹ̀, olúwẹ̀ ti wà lọ́sàn-án. Kí lẹ máa ẹ wá róbìnrin mọ́? Irọ́ náà ni gbogbo àwọn òfútù fẹ́ tẹ̀ ẹ̀tàn tẹ́ máa fi ń tan àwọn obìnrin nìyẹn. Èmi tírẹ́kì lèmi, coach lèmi, olè òkì ń jolè lólè. A máa jẹ́ pé ẹ̀rọ obìnrin tí ọmú ẹ̀ dó, àwọn tó ṣe ọyàn tó ṣèdí ẹ̀rí wọn. A wá jẹ́ pé èmi irọ́ náà ni ẹ kò fẹ́ dómi ní ìka níyìn, ìkà níyìn, ẹ kò fẹ́ dómi ní ẹ bá mi gbèrò re. Kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ nífẹ̀ẹ́ mi, òbò mi lẹ nífẹ̀ẹ́. Ẹ bá dẹ̀ ti dómi lẹ́ẹ̀mejì báyà á sùn yín. Ẹ pọ̀ tẹ́ fẹ́ dómi o. Ẹ rí bọ̀bọ̀ mi tiẹ̀ morúkọ ẹ̀ tó ṣe kinní fún mi, tó ní kó sọ fún mi. Ó dá èmi náà fẹ́ dú ẹ o. Ṣé olóko tó dá lọ́wọ́? Ṣókó tó dá wà lọ́wọ́ ẹ? Jẹ́ n tiẹ̀ kọ́kọ́ rí ẹ ná, torí ti bá rí ẹ mi bó ṣe ṣojú ẹ kò jẹ́ kí n mọ bó ṣe rí. Tó o bá ti sanra jù, mo ti mọ̀ pé ò lè lóko. Mo mọ̀ pé gbogbo ikùn á ti jẹ okó ẹ̀bẹ̀. Tó o bá tínrín, n bá wo bó ṣe tínrín tó, màá mọ̀ bóyá okó ẹ tínrín, bóyá ó gùn àbí ó ní girth, màá mọ̀. Bọ̀dí mi ti ẹ̀ rójú ẹ̀ dáadáa. Olófẹ́ dómi, ẹ pọ̀ tẹ́ fẹ́ dómi o. Ẹ pọ̀ tẹ́ fẹ́ gba pátá ndí mi. Tẹ́ bá ká mi mọ́ kọ́nà, ah, Ọlọ́run orí ìyá mi, jọ̀ọ́ ṣàánú mi, má jẹ́ káwọn kan mọ́ kọ́nà. Tẹ́ bá lọ ká mi níbi tí ò ti síná, ah, Ọlọ́run má jẹ́ kọ́kọ́ dákójọ fún mi. Ọlọ́run má jẹ́ dákójọ fún mi. Mọ̀ pé ẹ̀yin èèyàn mi ti miss mi, ẹ farabalẹ̀, ẹ mò ń bọ̀. Gbogbo wọn tó bá mọ̀ pé òun wá oko, èmi ò ní olówó o. Tó bá mọ̀, máa ṣe update yẹn sìn, kó fohùn ránṣẹ́ sí mi. Gbogbo ẹ̀yin tí last show tí mo ṣe before kọ́rọ̀ Ta ni Ọlọ́run tó ṣẹlẹ̀ tí mo fẹ́ fún lówó, ẹ má bínú. Ẹ èèyàn kan ti send account ẹ̀, mi ìráyè ṣe, máa ṣe, máa ṣe. Mo kàn jẹ́ kí n acknowledge pé mo ti rí account yẹn, I'll do it. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá oko jọ fún mi, ó ga ọ. Ẹ ti ẹ̀rọ tìyá mi, ẹ̀rọ tìkúnlẹ̀ àbíamọ, ẹ ti ẹ̀ ṣàánú ẹni tó bí mi. Gbogbo yín lẹ fẹ́ dó mi pátápátá. Ẹ pọ̀, ẹ pọ̀ tẹ́ fẹ́ dó mi. Ah, Ọlọ́run á ṣàánú yín. Ọlọ́run á gbé mi lé, á gbóbò mi lékè oko gbogbo yín o. Ọlọ́run á gbé òbò mi lékè gbogbo yín o. Ọlọ́run á fi ọ̀tá sí àárín òbò mi àti oko gbogbo yín tẹ́ ẹ̀ bá mi gbèrò re. Ire o. Sabarikolo.com. Ẹ kúrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit, ilẹ̀ Danabit ti wà o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra dẹ̀rẹ̀, ó sì ń ta wàràwàrà. Ó di next week kó tó di 2.5 million. Ẹ kọ̀ sí mi. Ẹ̀yin tẹ́ ti rà náà, ẹ try láti kọ̀ sí mi láti gba document yín o. Ẹ̀yin tí ẹ tẹ̀dẹ̀ sanwó díẹ̀díẹ̀ náà, Ọlọ́run á bò yín láṣìírí o. Danabit Homes and Properties, ilẹ̀ wọn sì ń tà, kó ṣe ilẹ̀ alára tó máa máa ronú nínú ẹ̀. Mo máa mú ètò kan wá láìpẹ́ tí awuyewuye tó wà ń ta ìbá ti lọ́lẹ̀ díẹ̀, tá bá ti bá débi process, sorry, progress díẹ̀, ẹ máa mú ètò náà wá. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ dó Yínká TNT, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gba pátá nídìí Yínká TNT, ẹ keep dreaming, ẹ keep praying. Ọlọ́run lolùdámọ̀, Ọlọ́run ló máa ń gbọ́ àdúrà ẹ̀dá bọ́. Kì í ṣe gbogbo àdúrà lọ́lọ́run máa ń gbọ́ ọ̀bọ̀. Ẹ máa gbàwẹ̀, iye tẹ̀ lè lọ sórí òkè gan, á jẹ́ pé gold ló wà lóbò mi àbí diamond. Ṣé bí ẹ kò fẹ́ fi mí ṣeré ni? Ẹ kò fẹ́ mú tójú yín bẹ̀ kẹ́yìn náà lè kọ̀wé pé mo ti dorí, kẹ́ lè mọ̀ pé gbogbo style tó ń ṣe lórí ètò yẹn, ẹ fẹ́ wo bó ṣe máa mọ kó dó dáadáa. Máa dó yàtì, máa do yín nídò ọ̀kà ni, máa do yín nídò pé mi ò tiẹ̀ mẹyẹ tó ṣú mi, tiẹ̀ mọ̀ pé ìyá ló bí yín, pé bóyá ẹ tiẹ̀ níyà. Àmọ́ ẹ máa gbàdúrà, ẹ keep praying, bóyá àdúrà yín lè wá sí ìmúṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dómi, tẹ́ ti fojú dómi, tẹ́ ti fojú pa pátá mi, tẹ́ ti fojú ya pátá nù bòmí, tẹ́ ti fi ojú àti ẹnu fa omi ọmú mi gbẹ, Ọlọ́run á ṣàánú yín. Ire o, dàbọ̀.